Hallelujah. Let us pray. Father, in Jesus' name, Father, in the mighty name of Jesus, everlasting King of glory, the keeper of life, the Alpha and the Omega, we thank you for another beautiful morning today. We thank you for another month that you, Lord, have made. We thank you for sparing our life to witness another beautiful month. Father, accept our thanks in the name of Jesus. Father, accept our thanks in the mighty name of Jesus. So many we did last month to make together, but are no more today. It's not by our power, by might that we are alive, but by your grace, O Lord. Lord, we say thank you. Be thou exalted in the name of Jesus. Be thou exalted in the mighty name of Jesus. Father, we are all sinners. The Bible says all have sinned and fallen short of the glory of God. In any way we've sinned against you, in any way we erred, unknowingly, unknowingly. Father, forgive us in the name of Jesus. Father, forgive us in the mighty name of Jesus. Lord, we are going into our service. Oh Lord, Holy Spirit, we beseech you, come and be in our midst. At the end of today, let's have cause to glorify your holy name. In Jesus' mighty name we pray.
Amen.
Hallelujah.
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 Anytime I see another breaking of the day, I say thank you, Lord. Thank you, Lord. Anytime I see another breaking of the day, I say thank you, Lord. Thank you, Lord. Anytime I see another breaking of the day, I say thank you, Lord. Thank you, Lord. Anytime I see another breaking of the day, I say thank you, Lord. Thank you, Lord. Kì í ṣe mímọ̀ ọ́ ṣe mí, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi ló fi dá mi sí o Bàbá. Kì í ṣe mímọ̀ ọ́ ṣe, kì í ṣe mímọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi ló fi dá mi sí. Mo bá ti kú, ta ló lè bi ọ́ léèrè? Bí mo bá yọ wèrè, ta ló lè dá ọ lẹ́jọ́ o? Torí pé mo wà, torí pé mo wà o, torí pé mo wà, mo wá yìn ọ́ o. Glory be to God in the highest. Amen. Glory be to God in the highest. Amen. For his mercies endure forever. Amen. For his mercies endure forever. Amen. Oh, glory, glory be to God in the highest. Amen. Glory be to God in the highest. Amen. For his mercies endure forever. Amen. For his mercies endure forever. Amen.
In the highest.
Amen. For his mercies endureth forever. Amen. For his mercies endureth forever. Amen.
You are the Lord. Let your name be
glorified. You are the Lord. Let your name be glorified.
We give you glory,
we give you glory and honor. You are the Lord. Let your name be glorified.
Oh, you are the Lord.
Let your name be glorified.
You are the Lord. Let your name be glorified. We give you glory,
we give you glory and honor. You are the Lord. Let your name be glorified.
Ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá. Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá. Ọlọ́run mi,
ẹ ṣé o.
Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá. Ẹ ṣé bàbá.
Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá. Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá. Ọlọ́run wa, ẹ ṣé o. Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá.
Ó ṣé Ọlọ́run wa, ẹ kú ìtọ́jú wa. Ó ṣé Ọlọ́run wa, ẹ kú ìtọ́jú wa, àwa náà ń dúpẹ́. Èmi náà ń dúpẹ́ o. Èmi náà ń dúpẹ́ oore rẹ. Èmi náà ń dúpẹ́ o bàbá o. Èmi náà ń dúpẹ́ Ọlọ́run mi. Èmi náà ń dúpẹ́ o. Èmi náà ń dúpẹ́ oore rẹ. Èmi náà ń dúpẹ́ o bàbá. Èmi náà ń dúpẹ́. Èmi náà ń dúpẹ́ o. Èmi náà ń dúpẹ́ oore rẹ. Èmi náà ń dúpẹ́ o bàbá o. Èmi náà ń dúpẹ́. Èmi náà ń dúpẹ́ o.
Èmi náà ń dúpẹ́ oore rẹ. Èmi náà ń dúpẹ́ o bàbá.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
In Jesus' name we worship.
Amen.
Lord is good. Come and see the Lord is good. There is nothing he cannot do. Come and see the Lord is good. Come and see the Lord.
Come and see the Lord is good.
He's good to us.
Come and see the Lord is good.
There is nothing, there is nothing he cannot do. Come and see the Lord is good.
Victory. He gave us peace of mind. There is nothing he cannot do. We have seen the Lord is good. Come and see the Lord.
Come and see the Lord is good. Come and see the Lord is good. There is nothing he cannot do. Come and see the Lord is good.
Ah, èmi á dúpẹ́ oore rẹ̀ o. Ah, èmi á dúpẹ́ oore rẹ̀ o. Mélèé ṣàì dúpẹ́ oore rẹ̀ o. Mélèé ṣàì dúpẹ́ oore rẹ̀ o. Èmi á dúpẹ́ oore rẹ̀ o. Oh, mélèé ṣàì dúpẹ́ oore rẹ̀ o. Hey, mélèé ṣàì dúpẹ́ oore rẹ̀. Oh, mélèé ṣàì dúpẹ́ oore rẹ̀ o. Bàbá, èmi á dúpẹ́, ah, èmi á dúpẹ́ oore rẹ̀ o. Hey, èmi á dúpẹ́ oore rẹ̀ o.
Mélèé ṣàì dúpẹ́ oore rẹ̀ o.
Máa dúpẹ́.
Mélèé ṣàì dúpẹ́ oore rẹ̀ o. Bàbá.
Onídúró mi, ẹ ṣé o. Jésù, onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé gan. Jésù, onídúró mi, ẹ ṣé o. Bó bá ṣe èèyàn ló dúró
ni á ti máa sọ̀rọ̀.
Bó bá ṣe èèyàn ló dúró ni á ti sá lọ. Bó bá ṣe èèyàn ló dúró ni á ti máa
sìnrìngún. Onídúró mi, ẹ ṣé o.
Ẹ ṣé bàbá.
Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Bó bá ṣe èèyàn ló dúró ni á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe èèyàn ló dúró ni á ti sá lọ. Bó bá ṣe èèyàn ló dúró ni á ti máa sìnrègùn. Onídúró mi, ẹ ṣé o.
Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Jésù, onídúró mi, ẹ ṣé o. Bó bá ṣe èèyàn ló dúró ni á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe èèyàn ló dúró ni á ti sá lọ. Bó bá ṣe èèyàn ló dúró ni á ti máa sìnrègùn.
Onídúró mi, ẹ ṣé o.
Ẹ ṣé bàbá.
Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Bó bá ṣe èèyàn ló dúró ni á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe èèyàn ló dúró ni á ti sá lọ. Bó bá ṣe èèyàn ló dúró ni á ti máa sìnrègùn. Onídúró mi, ẹ ṣé o.
Ohun tó ṣe máa yà mí lẹ́nu bàbá.
Bàbá.
Ohun tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Ó nu omijé mi nù, ó tún
sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá.
Ó ṣé bàbá.
Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ó nu omijé mi nù, ó tún sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá.
Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá.
Ó yà mí lẹ́nu.
Ohun tó ṣe máa yà mí lẹ́nu o Jésù. Ó nu omijé mi nù, ó tún sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ó ṣé bàbá.
Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ó nu omijé mi nù,
ó tún sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Bóyá kí ni mo fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò máa tó fún ìyìn rẹ̀. Ó ṣé o bàbá, ó ṣé bàbá,
ó ṣeun o bàbá, ó ṣé o Jésù, ó ṣeun o
Kò máa tó fún ìyìn rẹ̀. Ó ṣé o, Bàbá. Kò wo bí mo ti ń hùwà, kò wo bí mo ti ń ṣe, kò wo bí mo ti ń sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Kò wo, kò wo bí mo ti ń hùwà, kò wo bí mo ti ń ṣe, rárá, kò wo bí mo ti ń sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ẹ máa wo bí mo ti ń hùwà, kò wo bí mo ti ń ṣe, kò wo bí mo ti ń sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Kò wo, kò wo bí mo ti ń hùwà, rárá, kò wo bí mo ti ń ṣe, kò wo bí mo ti ń sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́.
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 Àtìlẹ́yìn kojú má ti ní
mo yìn ọ́. In Jesus' name we praise.
Amen.
Hallelujah. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní máa juwọ́ sí Jésù ní gbogbo ibi tí a bá wà. Ẹ máa kí bó ṣeun, ẹ gbé orúkọ mímọ́ ẹ̀ ga. Ẹ yìn torí pé òun ni Ọlọ́run. Ẹ yìn torí pé kò yí padà. Ẹ yìn fún oṣù kìíní. Ẹ yìn fún oṣù títí dé oṣù kẹjọ. Ẹ gbéga fún oṣù kẹsàn-án yìí. Ẹ kí pé ó ṣeun. Onídùúró wa ni, aláàánú wa ni, Ọlọ́run tó pọ̀ ní ipá, Ọlọ́run tó pọ̀ ní agbára. Ẹ gbé orúkọ mímọ́ ẹ̀ ga. Ẹ fi ìyìn àti ògo fún un. Ẹ kí ẹ sọ pé ó ṣeun. Àwọn gbogbo nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú ẹ̀ dúró láéláé. Èyí tí ẹ rí àánú ẹ̀ gbà, ẹ kí bó ṣeun. Ẹ sọ pé Jésù ẹ ṣé torí àánú yín lórí ayé mi. Ẹ gbéga, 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 ẹ gbéga. Ẹ jẹ́ kí Ọlọ́run máa gbé ẹ múre. Ẹ jẹ́ kí Ọlọ́run máa gbé ẹ múre. Èyí ṣe gbogbo àwọn tí a jọ rìnrìn àjò oṣù kẹjọ lájọ sọ̀kalẹ̀ nínú ẹ̀. Ṣùgbọ́n èyí tí ẹ rí àánú ẹ̀ gbà, ẹ kí bó ṣeun. Báwo pé àwọn alààyè ni ó máa yìn. Ẹ̀yin alààyè tí ẹ lè gbọ́ mi láàárọ̀ yìí níbi gbogbo, ẹ máa sọ pé Jésù ẹ ṣé. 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 Ẹ kí lọ́nà yín náà bẹ́yẹn. Ẹ kí, ẹ kí, ẹ kí, ẹ kí, ẹ kí. Ó tó bẹ́ẹ̀, ó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ni, bàbá ni, àgbàlagbà oyè. Ó ògbénú wúndíá sọlá, ògbénú adélébọ̀ sẹwà, ògbénú ọ̀run ṣògo. Ọba tó lè pa tó tún lè jí, ọba tó lè ṣí tó tún lè tì. Ọlọ́run ẹ ṣé o, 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 ẹ ṣé o. Ẹ ya ọpẹ́ yẹn káàkiri, ẹ dúpẹ́ lórí ọkọ, ẹ dúpẹ́ lórí aya, ẹ dúpẹ́ lórí ọmọ, ẹ dúpẹ́ lórí ẹbí. Ẹni tí ìbànújẹ́ máa kàn tí ó kàn yẹn, Ọlọ́run òjò kan. Dúpẹ́ lórí ìjọ Ọlọ́run. Ẹ gbé Ọlọ́run ga, ẹ gbé Ọlọ́run ga, ẹ gbé Ọlọ́run ga. Pé bàbá ẹ ṣé gan, bàbá ẹ ṣé gan, bàbá ẹ ṣé gan, bàbá ẹ ṣé gan. Ó ń béèrè ọpẹ́ yẹn lọ́wọ́ wa ni. Ó ní ká máa yìn òun ní gbogbo ìgbà. Ẹ dúpẹ́ lọ́wọ́, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ. Òun ló máa ṣe orí ọwọ́ rẹ̀ fún wa. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ, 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 ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ gbéga torí pé ẹ ò ní gba àgbàtì àdúrà ní oṣù yìí. Ẹ dúpẹ́ torí pé ọ̀run máa ṣí fún wa ní oṣù yìí. Ẹ dúpẹ́ torí pé ìbùkún Ọlọ́run máa wá sí ayé wa ní oṣù yìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa sọ pé Jésù ẹ ṣé. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ torí pé ẹ ò ní fi àìsàn lògbà ní oṣù yìí. Ẹ sọ pé Jésù ẹ ṣé torí pé ẹ ò ní lògbà ní ikú òjijì. Ẹ sọ pé Jésù ẹ ṣé. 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 Thank you, Father. Blessed be your name. In Jesus' name we have given thanks. Wọ́n ní ká jọ kọ́ ni wípé ha ọpẹ́ Yẹ. Ọlọ́run àwa aláyé ń dúpẹ́ ní oṣù kẹsàn-án, gbé yín ga fún gbogbo tí ẹ ti ṣe nínú ayé wa láti oṣù ìkíní ọdún yìí títí di àkókò yìí. Bàbá sọ pé ẹ ṣé o, gbogbo wa ní ká sàmì. Ọlọ́run gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run ẹ gba ìyè wa láàárọ̀ ìgbọ̀gbọ́ wa yóò ṣe ìtẹ́wọ́gbà. Sọ fún Jésù ní gbólóhùn kan: Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó gbọ́ mi ní àárọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ẹ bá mi rìnrìn àjò oṣù yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó máa jẹ́ kí n jábọ́ lẹ́yìn ẹ̀fọ́ àánú dáríjì mi. Ẹ pé Jésù, ẹ̀ sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó máa mú kẹ́ ẹ padà lẹ́yìn mi, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kẹ́ ẹ gbóhùn mi ní oṣù kẹsàn-án yìí, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Aláàánú ni ẹ̀yin. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Nípa àánú yín, Ọlọ́run ẹ ṣàánú fún mi kẹ́ ẹ dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣẹ̀ nínú ìwà, nínú ṣe, nínú èrò, ṣẹ̀ tí mo mọ̀ mọ́ da, tí mo mọ̀ mọ́ da, tí mo mọ̀ sí, tí mi ò mọ̀ sí. Olúwa dárí gbogbo ẹ̀ jì mí. Olúwa, agbára tẹ́ fi jẹ Ọlọ́run, ẹ dárí gbogbo ẹ̀ jì mí, ẹ dárí ẹ̀ jì mí, ẹ dárí ẹ̀ jì mí. Kò ní fún orúkọ mímọ́ yín, Olúwa o. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Mo ń pàṣẹ láti orí òkè mímọ́ wá yìí lórúkọ Bàbá, tọmọ tí Ẹ̀mí Mímọ́. Bí a bá pín ọdún yìí sí mẹ́ta, ìdá méjì ti lọ, ìdá kan tó kù òun náà nílé. Ohun tí ẹ làkàkà lé lórí láti January títí tó fi wọ August tí ó lè tẹ̀lé lọ́wọ́, bí ẹ ti ṣe ń ṣe àmì, kí oṣù yóò tó pín sí méjì, lórúkọ Jésù, ogun ọ̀run máa kó lé yín lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ máa yọ̀ǹda ìlé wa lọ́wọ́. Mo ní lórúkọ Jésù, ẹ̀mí mọ́ máa yọ̀ǹda ìlé wa lọ́wọ́. Láàárọ̀ a fẹ́ gbàdúrà lórí àwọn onídàájọ́ àti ìdájọ́ ibi lórí ayé wa. Onídàájọ́ àti ìdájọ́ ibi, bí onídàájọ́ ibi àti ìdájọ́ ibi lórí ayé wa. Luke chapter 18, Luke chapter 18, I'm reading from verse 1, and then I'm mú lọ láti bẹ̀. Luke chapter 18, mo fẹ́ ká gbàdúrà láàárọ̀ yìí. Luke chapter 18 from verse 1. Bible wípé ó sì pa òwe kan fún wọn nítorí èyí yìí pé ó yẹ kí a máa gbàdúrà ní ìgbà gbogbo, kí a sì máa ṣàárẹ̀. Ní ẹ̀rọ náà fún wa bí torí Jésù ló pa á láṣẹ pé kí a máa gbàdúrà ní ìgbà gbogbo láì sinmi àti láì ṣàárẹ̀. Mo lè gbàdúrà nígbà tí a ti ń gbàdúrà iná lórúkọ Jésù, àdúrà kò ní ṣe tiwa tì. Verse 2 wípé onídàájọ́ kan wà ní ìlú kan tí kò bẹ̀rù Ọlọ́run, tí kò sì ṣe ojúsàájú ènìyàn. Onídàájọ́ kan wà ní ìlú kan tí kò bẹ̀rù Ọlọ́run. Ẹgbọ́n eléyìí, gbogbo onídàájọ́ tí ò bá ti bẹ̀rù Ọlọ́run, ohun tó máa máa ṣe ìkà ni. Ẹni tí ò bá ti bẹ̀rù Ọlọ́run, ẹni tí ò bá ti fi ti Ọlọ́run ṣe, dandan ni yóò fi ti èṣù ṣe. Àtọ́bàdẹ̀ tí wọ́n fi ti èṣù ṣe, gbogbo ohun tí Ọlọ́run bá ti gbèrò òní ò máa dàwó. Àdìdí nìyẹn tó fi ṣe wípé àwọn kan wà tí wọ́n máa ń pàṣẹ òdì lé wa lórí nítorí pé wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣé wọ́n wà lé ní ìbẹ̀rù Ọlọ́run kí wọ́n rí ògo tí Ọlọ́run dá máa yẹ kẹ́nìkan náà wọ́n wípé lòó ó lè ṣe rere yìí àbí káwọn bà rere jẹ́? Rárá, ó lè lu àlùjọ yìí àbí káwọn bà àlùjọ yìí jẹ́. Ìdí tí wọ́n lè fi ní àṣẹ ni wípé ọ̀pọ̀ wọn ni wọ́n mọ ohun tí a mọ̀, ọ̀pọ̀ wọn ni wọ́n mọ ìpínlẹ̀ ayé wa. Wọ́n á dúró lórí ẹ̀, wọ́n á ní àdàbí tí ẹ bá ṣe mi ni mo tọ́jú ẹ̀, àdàbí tí ẹ bá sàwálà gbẹ̀bí ìyá ẹ̀, àdàbí tí ẹ bá sàwálà tọ́jú ìyá ẹ̀ kan. Therefore, ní rere tí mo rí wájú ẹ̀ ò ní lè ṣe nítorí wípé wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo ti fẹ́ ká bẹ̀rẹ̀ àdúrà ní àárọ̀ yìí, àti mo máa ka àwọn Ọlọ́run yẹn sísàlẹ̀ láti máa fi gbàdúrà. Gbogbo àwọn onídàájọ́ ibi tí kò bẹ̀rù Ọlọ́run, tí wọ́n ń ṣiṣẹ́ lòdì sí ayé mi, ẹ̀mí mọ́ bá mi lù wọ́n bọ̀dẹ̀ lóṣù yìí. Àdúrà àkọ́kọ́ nìyẹn. Àwọn onídàájọ́ ìkà, àwọn onídàájọ́ wọ́n jẹ́ apàṣẹ, torí ohun tí onídàájọ́ bá ti wí òní final say. Àwọn ẹ̀kọ́ ló ní final say lórí ayé wa, àwọn kan ló ní final say lórí ẹbí wa, àwọn kan ló ní final say lórí ọmọ wa. Ọlọ́run ló ní final say. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kọ́kọ́ fi gbàdúrà. Gbogbo ẹni tí àṣẹ ò tọ́ sí tó ń pàṣẹ lòdì sí ìdìdí ẹnì kọ̀ọ̀kan wa, lórúkọ Jésù, ẹ̀gbọ́n máa lù wọ́n padà lóṣù yìí. Àdúrà àkọ́kọ́ nìyẹn. Onídàájọ́ tí kò bẹ̀rù Ọlọ́run tó ń yọ ayé mi lẹ́nu, tí wọ́n pàṣẹ ibi lé mi lórí, àtọ́nídàájọ́ àti ìdájọ́ bí, ẹ̀mí mímọ́ ẹgbẹ́ wọn mi ó yá. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún Olúwa bẹ́ẹ̀. Onídàájọ́ tí kò bẹ̀rù Ọlọ́run, onídàájọ́ tó ṣiṣẹ́ ibi lé mi.
Àwọn ẹgbẹ́ àjẹ́ wà rẹ̀ sí ilé kan tí wọ́n ti sí. Wọ́n ní kó má bẹ̀rù wọn, wọ́n ní kó fi Jésù ṣe ìgboyà wípé àwọn àjẹ́ tí wọ́n pàṣẹ lòdì sí ayé mẹ́, lórúkọ Jésù, ẹ wọlé lóṣù yìí. Gbogbo àwọn àjẹ́ tí wọ́n pàṣẹ òdì lé olé mi lórí. Bàbá tó lọ sọ ìtàn ẹnìkan, wọ́n fẹ́ ṣe, àwọn kan lọ kí ẹnìkan tó bí ọmọ, wọ́n lè ṣe wọnú lé yẹn. Ìyá ọmọ yẹn lè sọ pé òkè òun bọ̀ kájọ kí wọ́n bọ́ wọ ọmọ fẹ́ sáré lọ, òun fẹ́ sáré lọ yí sára wọn, ó dẹ̀ lọ yí sára yẹn. Ìgbà tó lè máa padà dé, àwọn ọ̀rẹ́ méjì tó wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń bára wọn jiyàn wípé ó sì máa ṣe bẹ́ẹ̀, ó sì máa ṣe bẹ́ẹ̀, àwọn ò gbà ẹ irọ́ irọ́ ẹ ẹ̀yà ẹ̀yà ọ̀hún kẹsì sí ni o àyẹ̀ máa lọ bá kí ló ṣẹlẹ̀ ẹ kí ló dé, kí ló dé bára yín jà ló wá ní ẹ̀yin lè bá adájọ́ yìí, ẹ gbọ́ ẹ àrí nǹkan méje, wá kó márùn, wá fẹ́ mi ní méjì, wá ní ẹ̀yin náà sì máa mú mẹ́nu méje, sì máa mú méjì, ó yẹ kẹ́kẹ́ pé níbi ṣe mẹ́rin àti mẹ́ta ni ìyẹn iye kẹsì náà ní pé kẹ́ kí lẹ̀ ń pín gan, kí lẹ̀ ń pín gan? Èyí tí nínú wa wípé ha ògo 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 tari lórí ọmọ ni ẹ ọmọ yẹn gbókò méje wáyé, ẹ wá fẹ́ mi ní méjì, ẹ̀yin wá mú márùn já ẹ ọmọ yẹn bèrè pé ọmọ èwo? Wọn ni ọmọ tó wà lẹ́yìn náà ni ògo méje ló gbé wáyé. Yá yóò kàn sí méjì méjì, ó kẹ́ gba ẹnu ọ̀nà lọ ni, ó dẹ̀ tí ilẹ̀kùn, ó mú kọ́kọ́ rẹ̀, ó jù sí màrà pé bí ẹ ò bá dá ògo méje yẹn padà, ẹ máa fi kú ṣèbàjẹ́ mi. Now ọmọ ọlọ́mọ tó dẹ̀ wá sáyé, tó náà wá pàṣẹ láyé, tó náà wá mẹ́kì ẹ̀ láyé, tó náà wá lálùyọ láyé láti kọ̀kọ́, wọ́n dẹ̀ gba ògo méjèèjì. Alábàjọ tí ọ̀pọ̀lọpọ̀ fi ń rìn mú ayé kiri lónìí, wọ́n ti gba tó yẹ kó jẹ́, ntí ò jẹ́ òní wọ́n gbélé lọ́wọ́. Ẹ jẹ́ ń pàṣẹ gbogbo àwọn àjẹ́ tí wọ́n gba tó yẹ kó jẹ́, tí wọ́n gbé tó yẹ kó jẹ́ lé ọ lọ́wọ́, lórúkọ Jésù, ọgọ́rùn máa lù wọ́n bọ̀lẹ̀ láàárọ̀ yìí. Number 2 nìyẹn, àwọn adájọ́ ìkà nìyẹn. Àwọn yẹn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá wà ní ìbẹ̀rù Ọlọ́run, ọmọ kókó méje wáyé, wọ́n dẹ̀ mú méjèèjì sọ. Wọ́n fẹ́ fi bàbá àtìyá yẹn sínú òkùnkùn ayérayé, wọ́n fẹ́ fi ọmọ yẹn sínú òkùnkùn ayérayé. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ wa tí a rìn kiri, wọ́n dẹ̀ dirùkù sí i, wọ́n dẹ̀ planẹ̀, wọ́n dẹ̀ pa ọmọkùnrin náà, wọ́n dẹ̀ gba ogún ìbí ẹ̀, wọ́n dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ nítumọ̀ sí ẹ, kò nítumọ̀ sí Jésébẹ́lì ṣe ló tó yàn fada. Ó ní ààbù ẹni náà ti kú, dìde báyìí lọ jogún ẹ̀. Ẹgbẹ́ gbàdúrà àwọn ìkànnì yẹn tí wọ́n ní bẹ̀rù Ọlọ́run. Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan àti ẹ̀mọ́ nígbà kejì. Gbogbo àwọn ìkà tó dìde sí mi, tí wọ́n fẹ́ gba ohun tí wọ́n fún mi lọ́wọ́ mi, wọ́n fẹ́ gba ọmọ tí wọ́n fún mi, wọ́n fẹ́ gba ọkọ tí wọ́n fún mi, wọ́n fẹ́ gba àlàáfíà mi, ẹ̀mí mímọ́ o, ẹ gbẹ̀san mi lára wọn kí wọ́n tó mú èrò ibi wọn ṣẹ. Ó yá àdúrà. Kí wọ́n tó mú èrò ibi wọn ṣẹ, ẹ gba ẹ̀san mi lára wọn. Àwọn tí ò fún mi ní nǹkan tó fẹ́ gbà kan lọ́wọ́ mi, àwọn tí ò fún mi lọ́wọ́ tó fẹ́ gba ọmọ lọ́wọ́ mi, àwọn tí ò fún mi láyà tó fẹ́ gba ya lọ́wọ́ mi, wọn ò fún mi lẹ́mìí, wọ́n fẹ́ gba ẹ̀mí mi. Jésù, gbẹ̀san mi lára wọn, gbẹ̀san mi lára wọn, gbẹ̀san mi lára wọn, kí wọ́n tó mú èrò búburú wọn ṣẹ, kí ètò wọn tó jọ. Olúwa dìde nínú ìbínú ẹ̀, gba ẹ̀san mi lára wọn lórúkọ Jésù, gba ẹ̀san mi lára wọn kí ayé mi bà lè nísinmi. Gba ẹ̀san mi lára wọn in the name of Jesus. Gba ẹ̀san mi lára wọn in the name of Jesus. Gba ẹ̀san mi lára wọn in the name of Jesus. Gba ẹ̀san mi lára wọn. Àwọn tó fẹ́ gba ohun tí wọ́n fún mi lọ́wọ́ mi, Jésù, gba ẹ̀san mi lára wọn ká tó mú èrò búburú wọn ṣẹ. Thank you, Father. Jésù Olúwa wa. Láti Dáfídì pa Gòláyátì, ṣé làwọn yẹn celebrate? Àwọn àwọn obìnrin sọ pé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yí Dáfídì. Wọ́n ní Sọ́ọ̀lù pa ẹgbẹ̀rún, Dáfídì pa ẹgbẹẹgbẹ̀rún. Ìbínú dẹ̀ lù nínú Sọ́ọ̀lù wípé ẹ̀ẹ́ líṣẹ́ lóòótọ́ ni ọ̀rọ̀ náà. Àríyá àsìkò àwọn ní Dáfídì pa ẹgbẹẹgbẹ̀rún tí Sọ́ọ̀lù pa ẹgbẹ̀rún. Ọ̀tọ̀ ní tí wọ́n sọ yẹn, ó dẹ̀ di odidi ogun sí Dáfídì lọ́rùn. Ṣe ni Sọ́ọ̀lù yí ẹ̀mí ẹ̀ láti pa? Bí kì í bá ṣe Olúwa tó wà nípa ti Dáfídì, ìbá yanjú Dáfídì á padà.
Sílé wọn lọ́wọ́ òfò ni. Ẹ tó ẹ gbàdúrà yìí náà, ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan àti ẹ̀ máa ní ìgbà kejì. Gbogbo ẹni tó ti torí tí Ọlọ́run fún mi, ẹgbẹ́ ẹni tó ti torí tí Ọlọ́run ní máa jẹ, tí wọ́n ti torí ẹ̀ lé ikú sí mi, wọ́n kì í dédé lépa èèyàn, wọ́n kì í dédé fẹ́ gbẹ̀mí ènìyàn bí kì í bá sùn kàtà ti ní nínú ayé ènìyàn. Wọ́n fẹ́ dá Jésù padà sọ́run nítorí wípé wọ́n pè ní ọba. Ẹ wọ́n wípé ẹ bá mi wá, ẹ jẹ́ kẹ́mi, ẹ jẹ́ lọ yanjú ẹ̀. Ọba mi ò gbọdọ̀ jẹ nígbà tí èmi náà ń jẹ. Ẹgbẹ́ àwọn tí ò ní ẹ̀mí Ọlọ́run yẹn, kí ni ọmọ ìkókó fẹ́ ṣe tó o fẹ́ rán àpàdà sọ̀rọ̀? Ẹgbẹ́ gbàdúrà. Dáfídì ó Sọ́ọ̀lù lé ẹ̀mí ẹ̀ nítorí wípé ohun tó wà nínú ẹ̀ tí ó sì lọ Sọ́ọ̀lù. Ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ pé ẹ̀ mọ́ ní ìgbà kejì. Olúwa jọ̀ọ́, ta lẹni tó ń fi ikú lé mi kiri nítorí tí o gbé sí mi lára, nítorí tó ní kí wáyé wá jẹ ẹ mẹmẹ máa ẹ ṣe ìdájọ́ gbígbóná lé wọn lórí. Ẹ̀yin adájọ́ àgbà, ẹ ṣe ìdájọ́ gbígbóná lé wọn lórí. Ẹ pé Jésù, ẹ sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀. Má jẹ́ kí wọ́n yanjú ẹ̀kọ́ tó gbàdúrà. Gbogbo àwọn tó ti torí tí Ọlọ́run ní màá jẹ́, gbogbo àwọn tó ti torí tí Ọlọ́run fẹ́ sọ mí dà, tí wọ́n ti torí ẹ̀ lé ikú sí mi, bóyá níbi tí mo ti ń ṣiṣẹ́, bóyá ládùúgbò tí mo ń gbé, bóyá nínú ìjọ tí mo lọ, bóyá nínú ìran tí mo ti jáde, bóyá ilé bàbá mi, bóyá ilé ìyá mi, ibi mo ti gbé láyà, tí wọ́n lé ikú sí mi nítorí ohun tí màá jẹ, nítorí ohun tí Ọlọ́run fẹ́ sọ mí dà. Bàbá, ẹ̀yin adájọ́ àgbà, ẹ gbẹ̀san mi lára wọn. In the name of Jesus, ẹ gbẹ̀san mi lára wọn. In the name of Jesus, ẹ gbẹ̀san mi lára wọn. Kí a tó gbé èrò búburú wọn ṣẹ, ẹ gba ẹ̀san mi lára wọn. Olórí ayé jọ, ẹ gba ẹ̀san mi lára wọn. Jésù, ẹ gba ẹ̀san mi lára wọn. Jésù, ẹ dìde torí ọ̀rọ̀ mi. Ẹ̀yin adájọ́ àgbà, ẹ gba ẹ̀san mi lára wọn. Ẹ gba, ẹ gba, ẹ gba, ẹ gba, ẹ gba, ẹ gba ẹ̀san mi lára wọn. In the name of Jesus, ẹ gba ẹ̀san mi lára wọn. In the name of Jesus, ẹ gba ẹ̀san mi lára wọn. In the name of Jesus, ẹ gba ẹ̀san mi lára wọn. Thank you, Father. Jésù Olúwa wa. All right, verse 4. Okay. Kò sì sú sí nígbà sáà kan, ṣùgbọ́n lẹ́yìn nǹkan yìí, ó wí nínú ara rẹ̀ pé, bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí èmi kò sì ṣe ojú ìṣáájú ènìyàn, ṣùgbọ́n nítorí tí opó yìí yọ mí lẹ́nu, èmi ó gbẹ̀san rẹ̀, èmi ó sì bá fi wíwá rí nígbàkúgbà dá mi, kò fi wíwá rẹ̀ nígbàkúgbà dá mi lágara. Àwa ni opó náà, opó ni aláìlágbára. Ọmọbìnrin yẹn tó ń káàkiri yẹn, àwọn tó lágbára jùlọ wọ́n ti yọjú sọ̀rọ̀ ẹ̀. Àwọn tó lágbára jùlọ wọ́n ní lára. Àwọn tó lágbára jùlọ tí ò lè fèsì. Ó wá wò wípé ta lẹni tó lè tọ̀ lọ, àbí kò ń tọ̀ agbára tó ń ju tiwọn lọ, àbí kò ń tọ̀ lọ. Ẹ̀yin náà ti tọ̀ Jésù wà láàárọ̀ yìí. Bí ọba tí ò mọ Ọlọ́run ní bá lè dìde torí ẹnìkan, mélòó mélòó Ọlọ́run ẹni tó mọ̀ yín, ẹni tó dá yín. Lórúkọ Jésù mú gbàdúrà ni. Ó gbogbo ẹni tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ ní sinmi tẹ́ ò lágbára láti bàjá, lórúkọ Jésù, ẹ̀ mọ́ máa dìde láàárọ̀ yìí. Ọba yẹn ní torí wọ́n yọ mí lẹ́nu ní gbogbo ìgbà. Ní ẹ̀tọ́ sọ pé iná gbọ́dọ̀ máa gbàdúrà ní gbogbo ìgbà. Òní Jésù ṣe fi ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ wípé ẹ máa gbàdúrà láì sinmi àti láì sàrẹ̀. Ẹ wò ní ojú ìjà, ẹnìkan ló gbọ́dọ̀ borí, kò sí àyè fún draw, ẹnìkan ló gbọ́dọ̀ win. Ìwọ ni kò tẹra máa dùà, ìwọ ni kò mọ̀ dákẹ́ títí tó bá sọ pé ẹ máa béèrè títí tí ayọ̀ yóò fi kún. Nínú ẹni mo tún fẹ́ ká gbàdúrà wípé Olúwa dìde torí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí, gbà mí lọ́wọ́ àwọn tó lágbára jù mí lọ. Olúwa dìde torí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí, ẹ̀mí ọ̀run ẹ̀mí ilẹ̀. Olúwa, nítorí àwọn tó lágbára jù mí lọ, bí wọ́n bá lágbára jù ọ lọ, ẹni tó yẹ kó fún ọ ní nǹkan, kí ló dé tó ọ̀rọ̀ bá ń gbé nǹkan mi? Alẹ́ tó máa sọ fún ẹ wípé mi ò ní fún ẹ ní, mo máa ní mi mo máa fún ẹ ní, kí ló fẹ́ ṣe fún mi? Ah, Olúwa, àwọn ọmọ ló sọ pé kí ni màá ṣe? Mo mú ẹjọ́ wọn tọ̀ wá. Ọmọbìnrin yẹn mú ẹjọ́ lọ bá ọba, ọba àwọn ọba lẹ́yìn náà wá bàbá yìí, adájọ́ àgbà. Olúwa jọ̀ọ́, ẹ gbà mí lọ́wọ́ àwọn tó lágbára jù mí lọ, àwọn tó ní kí ni mo máa ṣe, àwọn tó láwọn àwọn mi ò ní bọ́ lọ́wọ́ àwọn. Jésù, ẹ dìde láàárọ̀ yìí, ẹ gbà mí lọ́wọ́ Nínú ilé tí ẹ wà yẹ má gbàdúrà yẹn bẹ́ẹ̀. Lọ́wọ́ àwọn tó lágbára jù mí lọ. Lọ́wọ́ àwọn tí wọ́n sọ pé kí ni mo máa ṣe. Lọ́wọ́ àwọn tí wọ́n láwọn ò ní jẹ́ kí n bọ́. Ẹ̀rọ ti Ísírẹ́lì àti Fáráò. Ó lóun ò ní jẹ́ kí n lọ. Ee, ọba àwọn ọba dìde o. Gbà mí lọ́wọ́ wọn. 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 Kí wọ́n lè mọ̀ pé mo ní adájọ́ àgbà. Kí wọ́n lè mọ̀ pé mo ní Ọlọ́run. Olúwa gbà mí lọ́wọ́ wọn. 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 Ẹni tí mi ò lè bájà lójú ayé tó ń yọ sí mi lójú oorun láti fìtìnà tì mí. Ẹ̀mí mímọ́, ẹni tó ń bá mi jà lójú ayé tí mi ò lè bájà. Ẹ̀mí mo máa jó ètò ìwà. Ẹ dìde, ẹ gbèjà mi jà, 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 ẹ gbèjà mi jà. Thank you, Father. Jésù Olúwa wa. Who has the final say? Jehovah has the final say. I say, who has the final say? Jehovah has the final say. Ah, Jehovah
turn my life around.
Hey.
Jehovah turn my life around.
Hey.
He makes a way when there seems no way.
Ah,
Jehovah has the final say.
Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀yin lẹ ní final say lórí ọ̀rọ̀ mi. Má jẹ́ kí ọ̀rọ̀ wọn nítumọ̀ mọ́ lórí ayé mi. Ọ̀rọ̀ yín ni kó máa nítumọ̀. Má jẹ́ kí ọ̀rọ̀ ayé ó nítumọ̀ mọ́. Má jẹ́ kí ọ̀rọ̀ ìkà ènìyàn nítumọ̀ mọ́. Ọ̀rọ̀ ẹni tí ó bẹ̀rù rẹ lórí ayé mi. Má jẹ́ kí ọ̀rọ̀ wọn nítumọ̀ mọ́ lórí ayé mi. Má jẹ́ kí ọ̀rọ̀ wọn ṣiṣẹ́ mọ́ lórí ayé mi. Ẹ̀yin lẹ ní final say lórí ayé mi. Ẹ̀yin ni kí àṣẹ yín kó máa múlẹ̀ lórí ayé mi. Ó yẹ pé Jésù sọ́dọ̀ àdúrà. Last one yẹn. Ẹ̀yin lẹ dá mi, ẹ̀yin lẹ mọ̀ mi. Ẹ̀yin lẹ ní final say. Ìdájọ́ yín ló mọ́. Ọ̀rọ̀ ẹni kó múlẹ̀. Ọ̀rọ̀ ẹni kó fìdí múlẹ̀. Ọ̀rọ̀ ẹni kó fìdí múlẹ̀ lórí ayé mi. Ohun tó ní kí n jẹ́ ni kí n jẹ́. Ohun tó ní kí n dà ní kí n dà. Oh God of heaven, thank you, Holy Spirit. In Jesus' name we have prayed. Nígbà tí àwọn adájọ́ ibi ti fi ayé wa lẹ̀, mo pàṣẹ ohun tí wọ́n fi agbára òkùnkùn lọ mọ́lẹ̀ tí wọ́n jẹ́ kó ṣiṣẹ́ mọ́nú ayé wa ní oṣù kẹsàn-án, wọ́n bẹ̀rẹ̀ ṣẹ́ báyìí. Lórúkọ Jésù, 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 wọ́n bẹ̀rẹ̀ ṣẹ́ báyìí. Ohun tí wọ́n wí sí ayé wa tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, láti ìṣẹ́jú ìlọ, àṣẹ ibi tí wọ́n pa tó lè fìdí múlẹ̀ nínú ayé wa lónìí, ogun ọ̀run gbẹ́sẹ̀ lé. Lórúkọ Jésù, kò ṣẹ mọ́. Ọ̀rọ̀ wọn ò ṣẹ mọ́. Ọ̀rọ̀ wọn ò ṣẹ mọ́. Ìdájọ́ wọn ò ṣẹ mọ́. Ohun tí Ọlọ́run sọ sí ayé kọ̀ọ̀kan, ohun tí Ọlọ́run sọ sí ìjọ ẹ̀, lórúkọ Jésù, ó máa fìdí múlẹ̀. Thank you, Father. Glory be to your holy name. In Jesus' name we have prayed. Amen, amen, amen. In Jesus' name. Praise God.
Hallelujah. Amen. Amen. Ah, ibi ò bá mi dé, Ọlọ́run mi àánú
rẹ ni o. Àrà tó fayé mi dá, Ọlọ́run mi àánú rẹ ni o. Mi ò tọ́ sí, àánú rẹ ló ṣàwárí mi o. Mo mọ̀re, èmi ò tọ́ sí o. Mi ò tọ́ sí, àánú rẹ ló ṣàwárí mi o. Mi ò tọ́ sí, àánú rẹ ló ṣàwárí mi o. Ibi tó bá mi dé, Ọlọ́run mi àánú rẹ ni o. Àrà tó fayé mi dá, Ọlọ́run mi àánú rẹ ni o. Mi ò tọ́ sí, àánú rẹ ló ṣàwárí mi o. Mo mọ̀re.
Amen. Mo fẹ́ kó pariwo ògo, ògo, ògo wherever you are. I want you to stand on your feet and begin to return all glory to God. Return all glory to Him wherever you are. Begin to return all glory to Him. Begin to remind you of What has happened in January? You've escaped death, you escaped judgment. And you just return all glory to Him for everything He has done, because He's a merciful God. Return all glory to Him because He never failed. Ah, return all glory to Him. Return all the glory to Him. Say, "Lord, thank you, thank you, thank you, thank you." Olúwa, ẹ ṣeun, ẹ ṣeun. Thank you for everything. Thank you for the breath of life. Thank you for the gift of life. Thank you for everything you've done. Begin to exalt, begin to return up. Pariwo, go, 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 go. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. In Jesus' name, we are giving thanks. Amen. Amen. Mo fẹ́ kó o gbàdúrà. I want you to pray like this. Oh Lord, as I journey to the new month, let your mercy locate me in everywhere I turn to. Oh Lord, let your mercy locate me. Begin to pray. Gbàdúrà fún Olúwa, bí mo ti ń wọnú oṣù tuntun lọ báyìí, jẹ́ kí àánú rẹ wá mi rí, àánú rẹ tó ń ṣògo lórí gbogbo ìdájọ́ òdì gbogbo, jẹ́ kí àánú rẹ wá mi rí. Let your mercy locate me, Lord. Let your mercy locate me in the name of Jesus. Let your mercy locate me in the name of Jesus. Oh Lord, as I journey to the month of September, oh Lord, let your mercy locate me. Oh Lord, let your mercy locate me in the name of Jesus. Oh Lord, let your mercy locate me in the name of Jesus. Oh Lord, let your mercy locate me in the name of Jesus. As I journey to the month of September, oh Lord, let your mercy locate me in the name of Jesus. Oh Lord, let your mercy locate me. Ní orúkọ Jésù, jẹ́ kí àánú rẹ wá mi rí ní orúkọ Jésù. Jésù Olúwa wa. I want you to pray another one. You shout like this. Oh, you month of September, hear the word of God. Wherever you are, I want you to say it like that. Oh, you oṣù kẹsàn-án, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Oh, you month of September, hear the word of God. Everything will work to my favor in the name of Jesus. Everything I lay my hand on shall be successful this month. In the name of the Lord, I begin to talk to God. That, oh Lord, this month, the success is my portion. In the name of Jesus. Oh Lord, in the month, you month of September, hear the word of God. I command every day in the month of September to favor me in the name of Jesus. Every day in the month of September, hear the word of God. Oh, you month of September, favor me and my family in the name of Jesus. Oh, you month of September, favor me in the name of Jesus. Favor me, favor me, favor me in the name of Jesus. Oh, you month of September, I will not fail, I will not stumble, I will not fall in the name of Jesus. I will triumph in every aspect of life in the name of Jesus. I will triumph in the name of Jesus. I will be victorious in the name of Jesus. Thank you, Jesus. In Jesus' name we are praying. I want you to pray like this again. Every day in the month of September, I redeem with the blood of Jesus. No evil will befall me. No evil will befall my family. Begin to talk to God. In the month of September, every day in the month of September, I redeem with the blood of Jesus. No evil will befall me. No evil will be my portion. In the name of Jesus. No evil will befall me and my family. You month of September, every day in the month of September, I redeem with the blood of Jesus. I redeem every day in the month of September. This month, begin to talk to Him in the name of Jesus. Begin to talk to God in the name of Jesus. Begin to talk to Him. Tell Him what you want. Tell Him, tell Him, tell Him, command every day in the month of September. Redeem every day with the blood of Jesus. In the name of Jesus. Oh Lord, thank you, Jesus. Jésù Olúwa wa. I want you to pray again. You say, oh, every living and non-living thing that enter this month, none will be missing at the end of this month in the name of Jesus. Ohun tó ń mí àti tí ó mí tó gbé wọnú oṣù, kò sí tí ó sọnù. Bẹ̀rẹ̀ sí sọ bẹ́ẹ̀ fún Olúwa. Máa pàṣẹ, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ̀. In the name of Jesus. Every living and non-living thing that enter this month, as we journey to this month, we will end this month in praise.
In the name of Jesus. We end this month in grace in the name of Jesus. None will be missing in the name of Jesus. No death, no sickness in the name of Jesus. Everything I enter this month with, in the name of Jesus. Oh, none will be missing in the name of Jesus. No one will be missing in the name of Jesus. None will be missing in the name of Jesus. None will be missing in the name of Jesus. Begin to talk. Speak, speak, speak out, speak out, speak it. Speak out, speak out. Wherever you are, talk, talk. Command the month of September. That evil is not our portion in the name of Jesus. We will not bury anybody in the name of Jesus. In Jesus' name we are praying. You pray this one like you, Lord, I cover my house with blood of Jesus. I cover my business with blood of Jesus. I cover my movement in the month of September with the blood of Jesus. I redeem myself and my family with blood of Jesus. Begin to say it. Begin to talk to God. Begin to talk to God. Begin to talk to Him. He is listening. He's here. Begin to talk to God. Oh Lord, and every day of the month of September, every member of my family I cover with the blood of Jesus. My movement this month is covered with the blood of Jesus. My going out, my coming in, and myself, my family, and the church of God were covered with the blood of Jesus. In the name of Jesus. None will be missing, no death, no sickness. In the name of Jesus. Success is our portion in the month of September. In the name of Jesus. We redeem ourselves with the blood of Jesus. Let the blood of Jesus, we cover with the blood of Jesus. We soak ourselves in the blood of Jesus from head to toe. Oh Lord, we will not go to where you don't want us to be in the month of September. In the name of Jesus. Thank you, Jesus. Oore ọ̀fẹ́ òun.
Adùn ní létí wa, gbogbo rẹ̀ yóò gba ọ̀run kan, ayé yóò gbọ́ pẹ̀lú.
Oore ọ̀fẹ́ o.
Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ yìí fagbára fọ́kàn mi, fagbára fọ́kàn mi. Kí n lè fi gbogbo, kí n lè fi gbogbo ipá àtọjọ́ mi àtọjọ́ mi fún ọ.
Oore ọ̀fẹ́ o.
Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi, gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
I want you to pray this one like, oh Lord, do not let your grace cease in my life in the name of Jesus. Because you need that grace to pull through. You need that the grace of God that will see you to the end. Begin to talk to God. Oh Lord, I seize upon my life in the name of Jesus. I need the grace of God to do more. Oh Lord, let your grace begin to increase in my life from level to level in the name of Jesus. From one spiritual level to the other in the name of Jesus. Begin to talk to God. Begin to say, begin to say, thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. The grace of Upon my life, let oh Lord have mercy. Don't let your grace cease upon my life. Because without your grace, I'm empty. There's nothing I can do without your grace, Lord. Oh Lord, let your grace continue to increase in my life. In the name of Jesus. Oh Lord, let your grace continue to increase upon my life. In the name of Jesus. Oh Lord, let your grace, the grace that I need to put through. Oh Lord, in the middle of wilderness, oh Lord, let your grace not cease upon my life. In the name of Jesus. Oh Lord, don't let your grace cease upon my life. In the name of Jesus. Oh Lord, oh Lord, let your grace begin to continue. Let your grace begin to increase upon my life. In the name of Jesus. I need the grace to move forward. I need your grace to pull through. Oh Lord, let your grace continue. In the name of Jesus. From one higher level to higher level. In the name of Jesus. Thank you, Jesus. In Jesus' mighty name we are praying.
Amen.
Thank you, Jesus. You are our everything, and that is why we are calling on you, that Lord, this new month, as we journey to this month, oh Lord, be our Alpha, be our Omega, guide us all through, we keep us alive, keep us healthy, in the name of Jesus. Let your grace begin to continue in the name of Jesus. Oh Lord, talk to God, talk to Him. Lord, talk to Him. I don't know your request. I'm telling Him my request. Oh Lord, oh Lord, give me a clean heart in the name of Jesus. This month of September and you are beyond. In the name of Jesus, oh Lord, don't let me fall sick, don't let me die. In the name of Jesus. Don't let the will of the enemy prevail over me in the name of Jesus. Oh Lord, don't let the will of the enemy prevail over me in the name of Jesus. Oh Lord, don't let the will of the enemy prevail over me and my family and the church of God in the name of Jesus. Thank you, Jesus. Begin to talk to God. Talk to Him, talk to Him, talk to Him. He's able, abundantly able to deliver and to save. He's able, abundantly able to deliver those who trust in Him. Our Lord is able, is more than able. He's able. Talk to Him. That thing you cannot discuss with anybody, discuss with Him. Sọ fún Jésù, ó lọ̀rẹ́ tí o mọ̀, kò sí ọ̀rẹ́ kan tàbí iye kan. There's nobody that can solve that problem for you. I can promise you money and you not fulfill it. Let me tell you that Jesus is the one that can do it. I want you to begin to talk to Him. Talk to Him your journey. Tell Him what you want. Begin to talk to Him. Say, "Lord, help me. I'm helpless, help me. I'm helpless, help me. You are the strength of the weak. Oh Lord, strengthen me. In the name of Jesus." Thank you, Jesus. Jésù Olúwa wa. Father, in the name of Jesus, as we lay our request before you, let your mercy grant us answers in the name of Jesus. Oh Lord, as we go to the month of September, we say we pray that this month will favor us in the name of Jesus. We pray that our grace will continue to increase, or your grace upon our life will continue to increase in the name of Jesus. We are covered with the blood of Jesus. The church of God is covered with the blood of Jesus. Our children, they are covered with the blood of Jesus. Our husband, our wife, they are covered with the blood of Jesus. Every day in the month of September, we redeem with the blood of Jesus. We will not die, we will not sorrow. And in the month of October 1st, we have many reasons to give thanks to God. Go to the month of September and prosper. In the name of Jesus. Go to the month of September and prosper. In the name of Jesus. Go into the month of September and prosper. In the name of Jesus. Go to the month of September and prosper. In the name of Jesus. Go to the month of September and prosper. In the name of Jesus. Say and our family will enter this month and will begin to prosper. In the name of Jesus. You go into the month of September and prosper. In the name of Jesus. The help of the helpless, you are the one that helped Peter when he could not do anything. And any situation you intervene, no your situation, the solution comes easily. Oh Lord, in every situation with the table before you, oh Lord, intervene in the name of Jesus. Oh Lord, intervene in the name of Jesus. In our marital situation, intervene. In our health situation, intervene.
In our business situation, intervene. In our life, you intervene. In our church, intervene. In our homes, intervene. In everything around, oh Lord, intervene. Be our Alpha and Omega. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Our watchword, wherever you are, let your mercy be upon us. Jẹ́ kí àánú ẹ wà lára mi. Ká lè máa ṣe ìrètí rẹ̀. Àmín. Jésù Olúwa wa. Àmín. Èdè tóbi tó bá pariwo hallelujah mẹ́sàn-án sí ọba àwọn ọba. Hallelujah, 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 hallelujah. Ó yá, gbé ògo fún bàbá ìwà ní ògo fún Olúwa lókè ọ̀run. Ó máa, you lift up yourself to give it to him nine times. Lift up yourself to give it to him. Ó yá, let's go. Ògo ní f'Olúwa lókè ọ̀run. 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 Ògo. Ẹ̀yà yóò shout blood of Jesus nine times to round it up. Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀.